Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. A ní ẹ̀tàn ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àti ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ìdí ríre jẹ, ríre jẹ, ríre jẹ, kẹ máa jẹ ọkùnrin, kẹ máa rí ọkùnrin jẹ, ibẹ̀ lẹ wà. Honestly, ẹjọ́ ò dẹ̀ sí lọ́wọ́ yín. Ọwọ́ àwọn tó pera wọn lẹ́lẹ́sìn, tó jẹ́ ẹlẹ́sìn, tó pera wọn lẹ́lẹ́sìn, tó jẹ́ wípé nǹkan tí ò kàn yín tí wọ́n fi ń wàásù fún àwọn ọkùnrin, wọ́n ti bà ayé ọkùnrin jẹ́ láfríkà. Wọ́n ti bà ayé ọkùnrin jẹ́. Àwọn nǹkan tí ó, imagine ìwọ tó ti over 50, tí rubber band òbò ẹ ti já, tó tí gbogbo àwọn muscle tó wà lábẹ́ ẹ tí wọ́n ti collapse, bóyá nítorí pé o ti wọ menopause. Friendship wo ló fẹ́ máa sọ pé òun bá ọkùnrin ṣe? Débi pé ọkùnrin máa wá sílé ẹ, á jẹun, kò ní lè fọwọ́ pa ọyàn, kò ní lè fọwọ́ pa fùrọ̀, tí ò kì í ṣọmọ ìyá ẹ, tí ò ń ṣọmọ bàbá ẹ. Nígbà tẹ bá ń date ọkùnrin, tẹ ti mọ̀ pé fẹ́ date ara yín, ó máa yọ dídó. Ẹ̀yin méjèèjì ò ń ṣe virgin o. Ìwọ tó ti bàlágà, tó ti bí sùn, tó ti bí wàlẹ̀, wàá tún wá fẹ́ máa form pé jọ o. Lẹ́yìn tó ti bí ọkùnrin, tó ti bóbìnrin, bóyá tí marriage ò work, ṣó fẹ́ máa form fọkùnrin wípé o saint ni? O fẹ́ máa form fọkùnrin pé virgin ni ẹ, pé o dóko rí? Lẹ fi máa ní ẹ̀ ń ṣe friendship, àbí? Because at that time, enjoy relationship while it lasts ni. Àbí ìwọ náà fẹ́ dúró lórí ẹ jẹ́ ká máa date fún 6 months náà ká tó dóra wa? Ẹ ti ya wèrè. Because ńgbà tẹ́ bá jọ ń sọ̀rọ̀ lórí phone, ẹ jọ ń sọ̀rọ̀ lórí phone, ìyẹn ò kí ń ṣe friendship. Ẹ wá máa sọ fọ́kùnrin pé let's start as friend. Friend kí ni? Ṣọ́kùnrin sọ fún ẹ pé òun fẹ́ ta ludo ni, àbó òun fẹ́ play tẹ̀ǹtẹ̀, àbó sọ fún ẹ pé òun wá ìgbálẹ̀ tó máa fi gbọn jàǹkárì wọ̀? Ẹ ti kọnu síra yín, ẹ ti mọ̀ pé ẹ ti ń date ara yín. Gbogbo ìgbà tẹ́ ti ń sọ̀rọ̀ lórí fóònù yẹn, kí lẹ̀ ń ṣe? Ṣé yóò kí ń ṣe friendship? Gbogbo ìgbà tẹ́ lọ jọ lọ, bóyá ó invite ẹ lọ jẹun, gbogbo ìgbà tẹ́ jọ ń rẹ́rìn lórí fóònù, tẹ́ ń get to know each other, tẹ́ ń jọ ń rẹ́rìn lórí fóònù, tẹ́ jọ ń sọ̀rọ̀ ara yín lórí fóònù, tẹ́ jọ ń sọ ìrìn àjò ayé yín lóṣù, ṣé yóò kí ń ṣe friendship? Ẹ ṣe friendship lórí fóònù, ẹ ṣe friendship nígbà tẹ́ bá lọ jáde. Nígbà tó bá tún wá ọkùnrin lọ sílé, àbí tó wọ́ ẹ wá sílé ẹ níbi tí ojú ọlọ́mọ òtó, tí ò sẹ́nì kankan lé, ẹ tún máa ṣe friendship nínú bedroom. Orí yín ti burú. Nígbà tó wọ́ ẹ wá sílé tí ò séyàn kankan, àbí tó wá lọ sílé tí ò séyàn kankan, ẹ tún máa ṣe friendship níbi tí rubber band òbò tí ò sí intact, òbò tó fi bí ọkùnrin, tó ti bí obìnrin, tí ò kì í ṣe virgin, tó jẹ́ pé ó lè jẹ́ pé tó ti dókó gbẹ̀yìn ọdún 2, ta lẹ wá ń pose fún? Kí lẹ fi ta lẹ ń pose fún? Kí lẹ fi ń pamọ́ fún? Kí lẹ ń pamọ́ fún ara yín fún? Ẹ ti jọ sọ̀rọ̀ lórí fóònù tó oṣù kan, oṣù 2. Ìgbà tẹ máa kọ́kọ́ ríra, ẹ sì jọ ń ṣe friendship náà ni. Gbogbo àwọn, ó yẹ kí ẹ̀yin ọkùnrin máa fàdúrà, kẹ́ máa fi gbogbo ẹ̀mí tí máa ń fi àkókò kó ẹni ṣòfò, kẹ́ máa bá a fi bú. Bọ́kùnrin obìnrin kan bá wá bá ẹ wálé, tẹ́ ẹ ti jọ sọ̀rọ̀ lórí fóònù títí títí kó tó di pé ẹ jọ meet ara yín, ẹ wá pàdé ara yín lójú ọlọ́mọ òtó tó yẹ kó fọwọ́ tẹ mú fọ fùrọ̀, tó bá yọ dídó kẹ́ ẹ dóra yín ní òbò tí ò sí intact mọ́, kó wá sọ pé friendship. Jẹ́ kí friendship yẹn tán, ìjọ yẹn ni kó tán, kó ní kálukú máa lọ́nlọ́ ẹ̀. Ibi tí ẹ̀yin obìnrin ìtẹ̀dẹ̀ ti jẹ́ alábòsí tó, ṣó o lè wárú Wàsíù lọ́lé? Tó bá wárú ọ̀gá Wàsíù lọ́lé, àbí o wárú ọ̀gá Dino lọ́lé, àbí o wárú ọ̀gá Ọ̀tẹ́dọ́lá lọ́lé, bí wọn ò bá fọwọ́ kàn ìwọ ló máa gbá okó wọn mú. Tó bá bọ́ pátá tí wọ́n fẹ́ tó ti pé wọ́n bọ́ pátá, bóyá tán dédé dìde tán ní kó wọ pátá ẹ̀ padà, wàá máa bẹ̀bẹ̀ ni. Tán bá dú ẹ láàárọ̀ ọjọ́ kejì, wàá wú kúrò nílé wọn ni. Kódà tán bá dú ẹ, tó bá padà délé, wàá pè wọ́n pé ṣé kò ń ṣe pé o ṣẹ̀ wọ́n. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run kó jọ kó fún yín lówó. O ò lè wárú Dino lọ́lé kó má fòkó lọ ẹ̀ mọ́jú, kó má jẹ́ wọ́ kọ́kọ́ wọ́ ló máa bẹ̀bẹ̀ pé kó dó ẹ. O ò lè wárú Wàsíù lọ́lé. Ẹjọ́ ẹ̀yin tí mo pè lórúkọ, orúkọ là ń pọ̀ là ń pè ẹni tó bá lọ́lá. Ọlọ́run ló fún yín sípò tán ti lè pè yín lórúkọ, torí pé Ọlọ́run kẹ́ yín. Tó bá wárú Màṣá lọ́lé, o ò lè ní kó tí ò bá dó ẹ kílẹ̀ tó mọ́. Tó bá lọ́lé, ò ní sùn dáadáa, wàá máa rò, wàá tún máa bí rẹ pé àbó gbóòórùn kan lára ẹ̀ ni.
Àbó ń gbóòórùn pò bu ẹ̀rùn ni, àbó gbọ́ body odor ni. Ìwọ gan ló máa tẹ́ra ẹ sílẹ̀, wàá máa gbàdúrà kó fọwọ́ kàn ẹ́ ni. Tó bá wá rú Ọ̀tẹ́dọ́lá lọlé, ìwọ àwọn ló máa dictate nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ ló máa bẹ̀ wọ́n pé kí wọ́n dó ẹ. Olòṣì ọkùnrin náà lẹ máa wá lọlé, tẹ máa wá sọ pé ẹ ṣì ń friendship. Irọ́ ni, olè níyín. Ẹ lè wárú àwọn tí mo dárúkọ ìlọ́lẹ̀, àbẹ́ni tó lọ́lá, àbí kó wárú níná lówó pẹ̀lú muscle ẹ̀ yẹn, kó wá lọ bó ṣe lank yẹn, kó má do ẹ mọ́jú. Ẹ̀rù á máa bà ẹ́ bóyá pátá ẹ̀ rùn, bóyá ó ti gbóòórùn pátá ẹ̀. Ẹ̀rù á máa bà ẹ́ bóyá ẹnu ẹ̀ rùn, bóyá ó ti gbóòórùn, bóyá o ní offensive odor, òun ni ò ṣe lè do ẹ. Ìwọ gangan wàá ní anxiety pé báyìí tó ṣe máa wá, because níbi tó ti ń délé yẹn, ó ti palẹ̀ mọ́ sílẹ̀ pọ̀ máa dó ẹ. Àtìgbà tó bá ti gbọ́ pé òun wá irú àwọn tí mo dárúkọ yìí lọ́lé, àbí ọkùnrin tó bá fine, ló máa ti lọ ra pátá tuntun. Pátá tuntun ló máa wọ̀ lọ síbẹ̀, tí wàá perfume ara ẹ tòbòtòbò pé kí wọ́n lè gbóòórùn dídùn, kan lè dùn ẹ. Ọkùnrin tẹ bá ti rí pé kò rí jájẹ, bí ó ṣe ń ṣe àlàtàrà go, àbí ọkùnrin tẹ bá ti rí pé kò lè rí nǹkan kan gbọ́n lẹ̀ náà lẹ máa ní ó máa wálé yẹn, máa lẹ̀ ṣe ń ṣe friendship. Ẹ ti ya wèrè. Ẹ̀yin náà mọ̀. Mo ṣe ń sọ fún ẹ̀yin ọkùnrin pé owó ṣe pàtàkì. O kì í ṣe owó tó máa fi máa ṣe bọ̀yìbọ̀yì nínú ilé o. Kì í ṣe àwọn owó ẹ fowó gúre sílẹ̀, ẹ fowó pọ̀nmọ́ sílẹ̀ o. Owó ṣe pàtàkì kí ọkùnrin kóbìnrin mọ̀ pé ó lówó lọ́wọ́. Kì í ṣe pé kó lówó lọ́wọ́ nítorí ó fẹ́ lọ ṣe alábàárù obìnrin. Owó ṣe pàtàkì, honestly. Kó o bá dẹ̀ lówó lọ́wọ́, ó ní láti fine, kó dùn wò, kó lókore lábẹ́. Àwọn tí mo dárúkọ yìí, tó obìnrin tó bá wá obìnrin lọ́lé, àbóbìnrin wá wọn lọ́lé, pátá funfun lobìnrin yẹn máa wọ̀ lọ. Obìnrin yẹn gan tí wọn ò bá do, kò ní lè gbádùn ara ẹ̀ mọ́. Kódà kan do gan, kó má gbádùn ẹ̀, á ṣàfẹ́ kan fọwọ́ kàn pé kóun merit, kó bóun merit oko wọn. Àwọn tí mo dárúkọ yìí, obìnrin á máa gbàdúrà kó bóun merit. Alá irọ́ náà ń pa. Tẹ bá ti gbọ́ friendship, tóbìnrin bá ti ní àṣìwà friendship, wo ra ẹ̀ wò pé Ọlọ́run ò tí ì gbé burújí, ò tí ì débi ìrìn àjò ayé ẹ̀, o ò tí ì débẹ̀. Tó bá débẹ̀, tóbìnrin pé o débẹ̀ gan, òun gan ló máa bẹ̀bẹ̀ pé kò dóhun. Tó bá sùn mọ́ iwájú, àbí tó bá ní opportunity, á máa wá opportunity tẹ́ máa fi wà ní kọ̀rọ̀ bí tó máa ti lè rí dóni. But kò friendship, kò mọ̀ pé ò tí ì débi tó yẹ kó dé láyé gẹ́gẹ́ bí ọkùnrin ni. O ò fine, o ò dùn bẹ̀. Ṣùgbọ́n tó o bá fine, títọ́ ń dà lẹ́nu ẹ̀ ráì, ṣùgbọ́n tó tí gúrùjí wà lápò ẹ̀, àbí tó lókìkí, tó ní talent ńlá kan, wàhálà yìí tọ́ yẹn gan tó bá ń dà, obìnrin yẹn tó bá fẹ́ do, á ní style ni. Á tún fọwọ́, á fàwọn ẹ̀ gbé ìtàn yẹn tó gbà, á fà sẹ́nu báyìí ni. Honestly, mo ṣe sọ fẹ́yìn ọkùnrin pé wàláì, tó o bá ti ní owó lọ́wọ́ gidi, tó o lókìkí, tó o fine, tó jẹ́ pé kò ṣáà lówó jẹun ni, lọ máa do aṣẹ́wó, lọ máa fowó dáṣẹ́wó, kó máa protect ara ẹ̀, kó wá àwọn aṣẹ́wó. O lè wá permanent aṣẹ́wó kan tó máa máa dó. O ti mọ̀ pé kò sí nǹkan kan láàárín aṣẹ́wó ni, kò dẹ̀ máa protect ara ẹ̀. Wọ́n fi ń ṣiṣẹ́ ṣe, honestly. Otherwise, tó bá ti ń gbọ́ friendship, friendship, tóbìnrin bá ti sọ pé a ṣì wà ní friendship, táyé kẹdóra yín yọ, tó ní a ṣì wà ní friendship, lọ reflect lórí ayé ara ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, kó mọ̀ pé ò tí ì débẹ̀, kó mọ̀ wípé àwọn tí mo dárúkọ yìí, Masha, Dino, Ọ̀tẹ́dọ́lá, Nínálowó, Fẹ́mi Adébáyọ̀, nǹkan kan, táwọn obìnrin bá lọ sùn sọ́dọ̀ irú àwọn yẹn, tí wọn ò bá fọwọ́ kan obìnrin yẹn, anxiety ló máa pa àwọn obìnrin yẹn mọ́jú. Àwọn obìnrin yẹn máa fẹ́ kó dó àwọn. Wọ́n bá tiẹ̀ ti ń lọ, èyí tó máa fi sóbò, wọ́n máa wọ pátá tuntun, wọ́n á wọ bra tó máa wà sexy, because wọ́n mọ̀ kó máa tú aṣọ àwọn. Wọ́n bá ti ń délé gan-an, wọ́n máa ti change sí aṣọ míì tó máa jẹ́ kókó le. Honestly, bọ́n mo kórí, wọ́n á pọ́n ẹnu wọn láti mú okó. Àwọn máa dó okó àwọn ẹni tí mo sọ fún yín, wọ́n á dó láti impress wọn, kán lè pè wọ́n jọ́ míì, kán lè wá sílé yẹn jọ́ míì ni. Wọ́n á fẹ́ fi memory lẹ̀, wọ́n á fẹ́ fi sign lẹ̀, memory sínú ọpọlọ wọn, débi pé anytime wọ́n á lè máa pè wọ́n pé kán máa wá. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti lọ sílé yẹn náà máa máa dó wọn tó bá ti wá wọn lọ́lé. So tó o bá fine, tó o lókìkí, tó o lówó lọ́wọ́, Lọ máa dó aṣẹ́wó. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á máa fún ẹ ní suspense, wọ́n á máa fókó ẹ ní suspense, wọ́n á máa fàsìkò okó ẹ ṣòwò, wọ́n á máa gbọ́. Ẹ lè wà lórí friendship láàrin oṣù 3. Kò débẹ̀, kò sólòótọ́ ń bẹ̀ ni. So àpè ó kàn wá ń dùn mí pé ẹ̀yin tẹ́tí rubber band òbó yín ti já, tẹ́tí bí sùn, tẹ́tí bí wáyé, ẹ kúkú sọ fọ́kùnrin pé kò tí ì wà capable. Ẹ má máa sọ pé friendship òfòwò lẹ̀ ń ṣe, ṣe fẹ́ ṣe tẹ́ńtẹ́ ni? Ṣé ọkùnrin tó wá lọlé, ṣé ìyá, ṣé ọmọ ìyá ẹ ni? Ṣé bẹ́ẹ̀ yẹn wá jẹ́ àgbàlá Síónì débi tó fẹ́ lọ ṣe friendship, tó fẹ́ lọ ṣe sọjí? Ẹ wò, ẹ káàárọ̀, ẹ̀yin ọkùnrin, ẹ tẹra mọ́ṣẹ́. Tó o bá lówó, tó o lókìkí, tó o fine, lọ máa gbáṣẹ́wó.